Láyọ̀ àjíláyọ̀ àfògo f'Olúwa. Àjíláyọ̀ bàbá dúpẹ́ o.
Àsùnláyọ̀ àjíláyọ̀ àfògo f'Olúwa. Àjíláyọ̀ bàbá dúpẹ́ o.
Àsùnláyọ̀ àjíláyọ̀ àfògo f'Olúwa. Àjíláyọ̀ bàbá dúpẹ́ o.
Ó ga o, ó tóbi, ó ga Èdùmàrè ga jù ayé lọ.
Ó ga o, ó tóbi, ó ga Èdùmàrè ga jù ayé lọ.
Èmi kò lè ṣàìṣọpẹ́. Èmi kò lè ṣàìṣọpẹ́. Oore tí Jésù ṣe fún mi, èmi kò lè ṣàìṣọpẹ́.
Èmi kò lè ṣàìṣọpẹ́. Èmi kò lè ṣàìṣọpẹ́. Oore tí Jésù ṣe fún mi, èmi kò lè ṣàìṣọpẹ́.
Ìyìn ọlá, ògo ni fún ọ. Agbára àti ẹ̀jẹ̀ tirẹ̀. Ẹgbẹ̀rún agbèrò fún rẹ̀, àwọlé àjùbà wa.
Ìyìn ọlá, ògo ni fún ọ. Agbára àti pàjẹ́ tirẹ̀. Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́, àwọlé àjùbà rẹ̀.
Lẹ́yìn kojú máa tì ní òun lọ.
Àtìlẹ́yìn kojú mọ́ ti ní ọ̀yìn ọ́ o.
Àtìlẹ́yìn kojú máa tì ní òun lọ.
Àtìlẹ́yìn kojú mọ́ ti ní òyìn ọ́ o.
Ògo, ògo, ẹ̀yin bàbá o.
Ògo, ògo, ẹ̀yin bàbá.
Ògo, ògo, ẹ̀yin bàbá o.
Ògo, ògo, ẹ̀yin bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀, mo yìn bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀, mo yìn bàbá.
Ẹ ṣeun o, òní sọ̀rọ̀. Ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o,
Ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o, àná mi sọ̀rọ̀. Ẹ ṣeun o, òní mi sọ̀rọ̀. Ẹ ṣeun o, ọ̀la mi á sọ̀rọ̀ ògo. Ẹ ṣeun o, ìjìnlẹ̀ nínú ìjìnlẹ̀. Ẹ ṣeun o.
Ògo, ògo, ẹ̀yin bàbá o.
Ògo, ògo, ẹ̀yin bàbá.
Ògo, ògo, ẹ̀yin bàbá o.
Ògo, ògo, ẹ̀yin bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀, mo yìn bàbá.
Èmi dúpẹ́ mo forí balẹ̀, mo yìn bàbá.
Wọ́n ní kò sáyé lókè, ó ráyè fún mi lókè, ó gbógo fọ́lẹ̀ mi, ìyanu lorúkọ rẹ̀.
Mo ní kò sáyé lókè, ó wáyé fún mi lókè, ó gbógo fọ́lẹ̀ mi, ìyanu lorúkọ rẹ̀.
Kò sáyé lókè,
Lókè, ó wáyé fún mi lókè, ó gbógo fọ́lẹ̀ mi, ìyanu lórúkọ rẹ̀.
Ìyanu, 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 ìyanu lórúkọ rẹ̀, ọba tó ń gbógo fọ́lẹ̀ mi, ìyanu lórúkọ rẹ̀.
Ìyanu, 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 ìyanu lórúkọ rẹ̀, ọba tó gbógo fọ́lẹ̀ mi, ìyanu lórúkọ rẹ̀.
Miracle, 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 miracle lókè wá, orúkọ for me, for me, for me, miracle lórúkọ rẹ̀.
Ìyanu, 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 ìyanu lórúkọ rẹ̀, ọba tó gbógo fọ́lẹ̀ mi, ìyanu lórúkọ rẹ̀.
Àtìlẹ́yìn kójú má tì mí, mo yọ̀ ọ́.
Àtìlẹ́yìn kójú má tì ní, mo yìn ọ́ o.
Àtìlẹ́yìn kójú má tì mí, mo yọ̀ ọ́.
Àtìlẹ́yìn kójú má tì ní, mo yìn ọ́ o.
Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá.
Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Alágbára ńlá ńlá, mo wá júbà rẹ̀. Mo wá júbà bàbá mi, alágbára ńlá ńlá. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ọlọ́run ayérayé, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Ìwọ alágbára jùlọ, ìwọ ọba tí kò lákàwé, ìwọ Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa, ìwọ ọba àwọn ọba, gbogbo ògo ìyìn ọlá ní forúkọ Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ìjẹ́lẹ̀ kan sí àánú, oore ọ̀fẹ́ àti ojú rere rẹ, ìyọ́nú rẹ la béèrè fún Bàbá ní orúkọ Jésù Kristi, á fi bá wa ṣe. Látòrí tí Bàbá darapọ̀ mọ́ wa, Olúwa súre fún wa, Olúwa bùkún ayé wa. Bàbá, nínú ọ̀rọ̀ rẹ, jẹ́ ká rọ́wọ́ agbára rẹ, jẹ́ ká rọ́wọ́ ìyanu rẹ. Àní ní wa ní ìtẹ̀síwájú nínú àjò ayé wa, Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, á máa jẹ́ aṣíwájú wa, wá máa jẹ́ olùdarí àti olùkọ́ni wa, kí gbogbo ògo sì máa jẹ́ tìrẹ. Nígbà tá a bá tún ṣe tán, Olúwa, jẹ́ ká nídìí pàtàkì lọ́pọ̀lọpọ̀ láti lè yin orúkọ lógo, wípé ìwọ ti gbọ́ àdúrà wa, ìwọ sì tún máa jẹ́rìí agbára rẹ sọ. Ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. So, a padà sínú ìwé Jòhánù orí 11, ìyẹn 11. A tẹ̀síwájú nínú ẹsẹ̀ 28 dé 43, ìyẹn 28 dé 37. So, ibi tá a bá dé ní kó tó pé a wọnú ìyìn ọjọ́ 2 tó parí oṣù àti ọjọ́ 3 tó parí oṣù. A rí i pé ní ẹsẹ̀ 27 láti gbé dúró, tó sọ nípa ìgbàgbọ́. Ó wí fún un pé, "Bẹ́ẹ̀ ni, Olúwa, èmi mọ̀, èmi gbàgbọ́ pé ìwọ ni Kristi náà, ọmọ Ọlọ́run, ẹni tí ń bọ̀ wá." So, ibi tá a ti gbé dánu dúró ní kó tó pé a wọnú ìyìn ọjọ́ 2 àti ọjọ́ 3, tí ọjọ́ 2 tó parí oṣù àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù ni. Amen. So, mo bẹ̀rẹ̀ sí ní ka ọ̀rọ̀ Ọlọ́run. Jòhánù orí 11, 28 dé 37. Nígbà tí ó sì ti wí èyí tán,
Nígbà tí ó sì ti wí èyí tán,
ó lọ, ó sì pe Màríà arábìnrin rẹ̀
ó lọ, ó sì pe Màríà arábìnrin rẹ̀ sẹ́yìn wípé, Olùkọ́ni dé, Ó sì ń pè ọ́.
sẹ́yìn wípé, "Olùkọ́ni dé, ó sì ń pè ọ́." Nígbà tí ó gbọ́, ó dìde lọ́gán,
Nígbà tí ó gbọ́, ó dìde lọ́gán, Ó sì wá sọ́dọ̀ rẹ̀.
ó sì wá sọ́dọ̀ rẹ̀. Jésù kò sá tí wọ ìlú,
Jésù kò sá tí wọ ìlú,
ṣùgbọ́n ó wà níbì kan náà
ṣùgbọ́n ó wà níbì kan náà
tí Màríta pàdé rẹ̀.
Tí Màríta pàdé rẹ̀.
Nítorí náà, àwọn Júù tí ó wà lọ́dọ̀ rẹ̀ nínú ilé,
Nítorí náà, àwọn Júù tí ó wà lọ́dọ̀ rẹ̀ nínú ilé,
tí wọ́n ń tù ú nínú, nígbà tí wọ́n rí tí Màríà dìde
tí wọ́n ń tù ú nínú, nígbà tí wọ́n rí tí Màríà dìde kánkán,
kánkán, tí ó sì jáde wọ tẹ́ḿpìlì, èyí tó sì jáde,
tí ó sì jáde,
wọ́n tẹ̀lé, Wọ́n ṣe bí ó lọ sí ibojì lọ sunkún níbẹ̀. Nígbà tí Maria sì dé ibi tí Jésù gbé wà,
Nígbà tí Màríà sì dé ibi tí Jésù gbé wà,
tí ó sì rí, ó wólẹ̀ lẹ́bàá ẹsẹ̀ rẹ̀.
Ó wólẹ̀ lẹ́bàá ẹsẹ̀.
Ó wí fún un pé, Olúwa, ìbá ṣe pé ìwọ ti wà níhìn-ín,
Ìbá ṣe pé ìwọ ti wà níhìn-ín,
arákùnrin mi kò bá ti kú.
Arákùnrin mi kò bá ti kú.
Ǹjẹ́ nígbà tí Jésù rí
Ǹjẹ́ nígbà tí Jésù rí tí ó ń sunkún,
tí ó ń sọkún, àti àwọn Júù tí ó bá wá
àti àwọn Júù tí ó bá wá
sunkún pẹ̀lú rẹ̀, ó kérora ní ọkàn rẹ̀,
ó kérora ní ọkàn Inú rẹ̀ sì bàjẹ́.
inú rẹ̀ sì bàjẹ́. Ó sì wí pé, níbo ni ẹ̀yin gbé tẹ́ ẹ sí?
Ó sì wí pé, Níbo ni ẹ̀yin gbé tẹ́ ẹ sí?
Wọ́n sì wí fún un pé, Olúwa, wá wò ó.
Wọ́n sì wí fún un pé,
Jésù sunkún. Nítorí náà àwọn Júù wí pé, sá wò ó bí ó ti fẹ́ràn rẹ̀ tó. Àwọn kan nínú wọn sì wí pé, ọkùnrin yìí, ẹni tí ó la ojú afọ́jú, kò lè ṣe kí ọkùnrin yìí má kú bí? Amen. Now, a sọ wípé lẹ́yìn ìgbà tí Maria ti dá Jésù lóhùn wípé òun gbàgbọ́, tí Maria ti dá Jésù lóhùn wípé kí ni ẹ̀ pé tí pé òun ni Kristi náà, ẹni tí ń bọ̀ wá. Kí ni tó ṣe lẹ́yìn rẹ̀? Ohun tó ṣe lẹ́yìn rẹ̀ ni wípé ó sáré ó lọ pe Maria wá. Ẹ má sì gbàgbé pé Màríta òun ló lọ pàdé Jésù Kristi nígbà tó gbọ́ pé Jésù Kristi ti ń ṣe kí ni, ti ń bọ̀ wá láti wá síbi ẹ ẹ láti wá jí Lásárù dìde. So bí Màríta sì mọ̀ pé Jésù ń bọ̀ wá, òun ló kọ́kọ́ lọ láti lọ pàdé Jésù. Ó fi Màríta lẹ̀ sínú ilé pẹ̀lú àwọn Júù tí wọ́n ń sunkún pẹ̀lú rẹ̀ láti mọ̀ tù ú nínú. Nígbà tó dọ́dọ̀ Jésù tán, tí òun àti Jésù jọ fọ̀rọ̀ wérọ̀ tán, ìgbà yẹn ló tó wá padà. Ìgbà tó sọ fún Jésù wípé òun náà òun mọ̀ yìí pé òun ni Kristi náà, ẹni tí ń bọ̀ wá. So ó lọ ké sí Maria. Nígbà tó débẹ̀, ó sọ fún Maria wípé olùkọ́ni Jésù Kristi ó ti ṣe kíni, ó ti dé, ó sì ń pè ọ́. Ó tẹ̀ sí, kò dúró gbagbagba, kí ni a kọ́ wípé ó tẹ̀ sí. Nígbà tí ó sì ti wí èyí tán, ó lọ, ó sì pe Maria arábìnrin rẹ̀ sẹ́yìn. Ẹ gbọ́, ó pè sẹ́yìn kó láàrin àwọn ènìyàn kẹ́nìkan má bàa ṣe mọ ohun tí ń lọ. Olùkọ́ni dé, ó sì ń pè ọ́. Ó ké sí ẹ̀gbẹ́ kan láti jẹ́ kó di mọ̀ wípé Jésù ṣe kíni, ó ti wà nítòsí, ó sì ń pè ọ́. Kí ni tó ṣẹlẹ̀ nígbà tó sọ fún un? Nígbà tí ó gbọ́, ó dìde lọ́gán, ó sì wá sọ́dọ̀ rẹ̀. Kété tí Màríta sọ fún Maria wípé Jésù ti dé tòsí, ó sì ń pè ọ́, ìyẹn ó ti béèrè rẹ̀, lọ́gán ló ti kíni, ló gbéra láti lọ pàdé Jésù Kristi. Àkọ́kọ́ ohun tí a fẹ́ ká kọ́ dìmú láàrin ẹ ká wò ó, nígbà tí Màríta tí òun àti Jésù jọ domi ọ̀rọ̀ tán, ó padà lọ láti lọ bá Maria, láti lọ ké sí wáyé pé kó wá pàdé Jésù Kristi. Ẹni ìgbà tí Maria débi tí ẹ Màríta débi tí jẹ́ Maria wà, tábà kíyèsí, ó pè sí ẹ̀gbẹ́ kan, kò jẹ́ kí àwọn èèyàn kọ́ mọ tí ń ṣẹlẹ̀. Kí ni ìdí? Ìdí ni wípé kí ni, kò fẹ́ fi titi ẹ̀ àti ti Maria, kò fẹ́ fi dí àwọn yòókù lọ́wọ́ kí wọ́n máa ṣe kí ni, kí wọ́n máa mọ̀ wípé kí ni, kí wọ́n máa mọ̀ béèrè ìbéèrè tí ò ní ìtumọ̀, nítorí pé wọ́n ti mọ̀ wípé àwọn ènìyàn tí wọ́n bá gbọ́, ó ṣeé ṣe pé kí wọ́n yí ọ̀rọ̀ síbòmí. Number one. Number two, ó ṣeé ṣe kí wọ́n di lọ́wọ́ láti dìde, wípé kó má dìde, kó má lọ ibì kankan, nítorí pé kí ni, kìí ṣe àkókò ìsìn ló yẹ kó ṣe kí ni, ló yẹ kó dìde, ló yẹ kó jáde lọ ibì kankan. Ṣùgbọ́n nígbà tó ṣe báyìí, tó pèsè ẹgbẹ́ kan, tó sọ fún un, kò sẹ́ni kankan tó mọ tí Màríta sọ fún Maria. So nígbà tó jáde, kò sẹ́ni kankan tó lè sọ fún un pé kó má dìde. Ìyẹn jẹ́ number one. Kó tó ní pé sọ pé òun fẹ́ bá sọ̀rọ̀, tó pèsè ẹgbẹ́ kan, ẹnìkan kò lè dí lọ́wọ́ pé náà kó má dìde láti lọ gbọ́n tí wọ́n fẹ́ sọ, tó pé kò sẹ́ni tó mọ tí Màríta fẹ́ sọ fún Maria. Àárín yìí, ó ń pè mí àti ẹ̀yin sí àkíyèsí wípé kí ni, kì í ṣe gbogbo ọ̀rọ̀, kì í ṣe gbogbo nǹkan nìyẹn mọ́ sọ lójú gbogbo ènìyàn.
Kìí ṣe kíni, kìí ṣe gbogbo nǹkan, kìí ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn máa sọ lójú gbogbo ènìyàn, kìí sì ṣe gbogbo ènìyàn lèèyàn máa sọ̀rọ̀ fún, kìí ṣe gbogbo nǹkan lèèyàn máa fi tó yẹn létí. Àwọn kan bẹ tẹ́ pé tó bá ní nǹkan tó dára tó bá fẹ́ ṣe, tí wọ́n bá fi lè mọ̀ sí nǹkan yẹn, kò tún jẹ́ ṣíṣe mọ́ láì àti láíláí nìyẹn. Nítorí pé àwọn tí wọn etí wọn kì í gbọ́ nǹkan tó dára, etí wọn kì í gbọ́ wípé ẹnìkan fẹ́ ṣe nǹkan tó dára, nítorí pé ọkàn wọn, wọ́n ti pinnu lọ́kàn wọn wípé kí ni, ẹnìkan kò gbọ́dọ̀ ṣe nǹkan tó dára lójú ayé títí wọn. So tí wọ́n bá ti gbọ́ wípé ó fẹ́ ṣe nǹkan tó dára báyìí, gbogbo ọ̀nà ni wọ́n wà láti ṣe kí ni, láti dí ọ lọ́wọ́, láti dí ọ lọ́nà, láti bà gbogbo nǹkan tó fẹ́ ṣe, láti bàjẹ́. Èyí ló kó bá àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tẹ́ pé wọ́n ní ìran tó dára, tẹ́ pé ìran yẹn, àǹfààní àti mú ìran yẹn wá sí ìmúṣẹ sì ń bẹ fún wọn, ṣùgbọ́n nítorí wípé wọn ò jẹ́ ẹlẹ́nu tí ń tó ní ṣòkòtò, ẹnu wọn ò bọ́ ṣòkòtò, gbogbo ẹ̀ ni wọ́n ń rò fún pẹ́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 . Àtẹni tí ó yẹ kó gbọ́, àtẹni tí ó yẹ kó gbọ́, wọ́n sá ń rò káàkiri ni, àwọn fẹ́ sígbá, àwọn fẹ́ sàwo. Ó mú kí ìran rere tí wọ́n níyẹn kó má ṣe kí ni o, kó má wá sí ìmúṣẹ. Amen. Yóò dára fún yín. Bẹ́ẹ̀ náà ni ẹlòmíràn, àwọn kan bẹ tí ẹ pé wọ́n ń ṣètò àti lọ sí ìlú èbò, ọ̀nà sì ti ṣí fún wọn láti lọ sí ìlú èbò pẹ̀lú gbogbo wàhálà tí wọ́n ṣe. Nígbà tó náà sí tán, kí ni wọ́n wá ṣe? Wọ́n bẹ̀rẹ̀ sí pariwo káàkiri, ooo, Ọlọ́run ti ṣe yánu, ọ̀nà ti ṣí, àwọn ti rí ìwé wọn gbà, àwọn ti ṣe gbá, àwọn ti ṣàwo, àwọn gbéra nígbà báyìí, àwọn gbéra. Ìjọ yẹn, nígbà tí ìjọ yẹn pé, wọn ò ṣe kí ni, wọn ò lọ́bi kankan, àyàfi tí ìlú èbó yẹn bá wá bá wọn níbi tí wọ́n wà nìkan ní àtúkù, nítorí wípé kí ni, wọ́n ti kéde èyí tí kò yẹ kí wọ́n ṣe kí ni o, kí wọ́n kéde. So àwọn tẹ́ yẹ pé ìjọ tí wọ́n ti àti ọdún nàmínà lẹ̀ láti gba ayé àwọn bàbá bàbá bàbá, àwọn rán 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 mọ̀mọ́ wọn, wọ́n sọ wípé kì yóò sẹ́nìkan tí yóò tayọ àbí tí yóò kú òlójú kan náà nínú ìran wọn. Ó ti jẹ́ kí ọ̀rọ̀ tí wọ́n ṣe kí ni kọ́ bọ́ sí wọn létí. Àwọn náà ti wò pé àá, ìwọ níbo ló gbégbà, kò sí tọ́jọ́, wọ́n sì mú mọ́lẹ̀. So kì í ṣe gbogbo ọ̀rọ̀ ni àwọn èèyàn ni àmọ́ sí kí ni àmọ́ sọ fún ènìyàn. Eléyìí ó jẹ́ ọ̀fẹ́ mọ́tò mẹ́mìíràn ti èyí ọgbọ̀n mi Joshua, èyí tí ó ṣaláìsí. Ẹ wo ìgbà tí Joshua ṣaláìsí, tẹ́gbẹ́ pé mo bá pé àwọn èdè àwọn èèyàn ní wípé ah, Joshua ṣaláìsí, ìjọ kejì yẹn tó jẹ́ ọjọ́ ìsinmi yẹn, ìbá tí náfààní àti lọ sí church láti lọ ṣe ojúṣe mi tó yẹ kí n ṣe, nítorí pé kí ni, àwọn ènìyàn yarí kanlẹ̀ ní pé kò sí tọ́jọ́, ìgbọ́dọ̀ lọ́bì kankan, nítorí wípé kí ni, ènìyàn ló kú, kì í ṣe adìẹ, kì í ṣe ọ̀fọ̀n, kì í ṣe ẹranko. Àwọn ò ní wòye wípé no, ó jẹ́ kí n lọ church, nítorí wípé kí ni, a lè ti torí pé nǹkan kan bàjẹ́ ká mọ ba nǹkan tó tún kù tí ń bẹ́lẹ̀, ká mọ ṣe kí ni o, ká mọ bàjẹ́. Ọ̀kan ti bàjẹ́, ọ̀kan ti bàjẹ́ ọ̀rẹ́ jìnnà, èyí tí ń bẹ́lẹ̀ bó ni èyí tí ń bẹ́lẹ̀ ò sí ní bàjẹ́ lókù tí a ṣe kí ni o, tá a mọ̀ ṣe, èyí tá a mọ̀ mójútó, yóò dára fún yín. So àwọn èèyàn wọn èrò bá wọn. So nígbà tó kan ti bàjẹ́ o, gbogbo yòókù ti bẹ́lẹ̀ kó ṣe kí ni, kó bàjẹ́. Kì í sì ṣẹjọ́ wọn o. Tó bá jẹ́ pé titi wọn ni, wọn ò ní sọ pé torí pọ̀ kan ti bàjẹ́ kí òkú kó ṣe kí ni, kó bàjẹ́. Ṣùgbọ́n nígbà tí èyí ti ṣe titi wọn, wọ́n mọ̀ sọ pé nígbà tó kan ti bàjẹ́ o, so ẹ jẹ́ ká ràn lọ́wọ́ láti ṣe kí ni o, láti ba yòókù jẹ́ fún un. So ìwọ ni o gbọ́dọ̀ lo ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí Ọlọ́run láti jẹ́ni tí yóò dáàbò bo nǹkan tí o ní, tó jẹ́ wípé àwọn ènìyàn ìkà, àwọn ènìyàn bí, àwọn elérò bí, àwọn onímọ̀ràn bí, àwọn jẹ́ pé wọ́n ti ayé wọn ti fírì, èyí ayé wọn kò ọ ráyè, ọwọ́ wọn dilẹ̀, jẹ́ pé èdè bíi pé èṣù fi máa ń yá wọn lò ní gbogbo gbà, wọn ò gbọ́dọ̀ ráyè láti fi titi wọn kó bá tiẹ̀ àbí láti ṣe ọlọ́nà. So èyí ló mú Màrítà láti ké sí Maria wípé wá, mo fẹ́ sọ̀rọ̀. Nígbà tó ní kí Màrítà wá kọ́ pé òun fẹ́ sọ̀rọ̀ fún, á rí wípé gbogbo ènìyàn wọn ò lè wí kankan fún wípé kí ni, kí ló tó fi ń pè, kọ́ mọ́ dà lóhùn, kọ́ mọ́ jẹ́ kó dìde kiri kankan, nítorí pé wọn ò mọ kí ni tí ó fẹ́ sọ. So ìwọ náà lónìí, gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, tó bá ti jẹ́ nǹkan tí ó dára, lẹ́yìn Ọlọ́run, lẹ́yìn Jésù Kristi, lẹ́yìn Ẹ̀mí Mímọ́ tọmọ képe lọ́sàn àti lóru láti ràn láti ṣe, má jẹni tí máa rojọ́ pòpòpòpòpòpòpò káàkiri wípé ó fẹ́ ṣe kan báyìí, ó fẹ́ ṣe kan báyìí, ó fẹ́ ṣe kan báyìí. Ọmọ ta ni ta ni ń ṣe. Yorùbá máa ń sọ̀rọ̀ kan, ọmọ gbogbo alágbà ló dánú délẹ̀, èyí tí ń run kò sẹ́ni tó mọ̀. Ọ̀nà inú jìn, àwọn èèyàn tó ń wò tí wọ́n rẹ́rìn sí ọ, púpọ̀ nínú wọn ẹ̀rín rọ́ ni wọ́n ṣe kí ni Ni wọ́n rí sí ọ. Bí wọ́n ṣe rẹ́rìn sí ọ, nínú ọkàn wọn, wọ́n fi ọ́ gégùn ni, wọ́n fi ọ́ ṣépè ni. Ọ̀pọ̀lọpọ̀ lórí tí wọ́n máa sọ pé, "Ah, ọmọ mi dáadáa, àbúrò mi dáadáa, ẹ̀gbọ́n mi dáadáa, ọ̀rẹ́ mi dáadáa," lóríṣiríṣi. Tẹ́ pé wọ́n tún máa ṣe kíni, ibi tí wọ́n tún máa ṣe kíni fún ọ débi wípé wọ́n tún máa sọ wípé àwọn tún máa ra nǹkan fún ọ ní jíjẹ mímu, tí wọ́n tún máa tọ́jú rẹ̀, tí wọ́n tún máa gbé ọ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́. Babaláàárọ̀ ni bí wọ́n ṣe máa ṣeré ayé rẹ̀, ìtọ́ ńlá kọjá, ìtọ́ fẹ́ ṣe àti ìtọ́ fẹ́ àti tí o lè ṣe, káwọn fi mọ ibi tí wọ́n ti gbé gbẹ́ kòtò tó fi já sínú kòtò ní gbogbo ayẹyẹ tó rí tí wọ́n ṣe wọn. Tí wọ́n bá ṣe gbogbo ẹ̀ títí tí wọ́n bá rí kankan, tí wọ́n bá ní òye kankan nípa rẹ̀, tí wọ́n bá mọ̀nà kankan táwọn lè gbà wọlé ṣọlá, tí wọ́n sì mọ̀ kankan nípa ìjà rẹ̀, ó rí wípé àwọn kan náà kan náà ló tún túmọ̀ sọ wípé kí tiẹ̀ ní gan, wàhálà rẹ ti pọ̀ jù, oge rẹ ti pọ̀ jù, ìgbéraga rẹ ti pọ̀ jù, kiri kankan. Kìí ṣe pé ìgbéraga rẹ pọ̀, kìí ṣe pé ògo rẹ pọ̀, kìí ṣe pé wàhálà rẹ pọ̀, kìí ṣe pé ojú onísọ lẹ́nu, ṣùgbọ́n nítorí wípé kí ni wọ́n ti sa gbogbo ipá àti agbára wọn láti wá bó làwọn ó sì mú ọ wálẹ̀, wọn ò ṣe kí ni, wọn ò rí. Wọ́n ti sa gbogbo àtàgbára wọn láti mọ kí ni tó gbẹ́kẹ̀lé, kí ni tó gbójúlé, kí ni àwọn ìran tó ní tó fẹ́ tó ń gbèrò láti ṣe, kí ni àwọn kan tí o fẹ́ dà láyé, kí ni àwọn kan tó ń lé. So wọ́n wà, wọn ò mọ̀. So nígbà tó bá yá, ẹ á mọ nǹkan tí wọ́n tún ṣe. Tí wọ́n bá sọ gbogbo ẹ̀ wípé káwọn tẹ fi gbé rẹ̀ sókò fi lè sọ àṣírí ara rẹ̀, ọ̀dà ó burú, ó ṣe kíní kankan, ìgbéraga rẹ̀ pọ̀, kíní kankan, pàpàpàpàpàpàpà, kókókókó, kàkàkà, kókókókó, tó bá tún dá wọn lóhùn, ṣé ẹ mọ nǹkan tí wọ́n tún sọ yìí? Wọ́n tún máa tún gbé ìmọ̀ràn mi wá. Ẹ bá lè ṣe tọ́ba kú sọ̀sọ̀ rora fún wa, tẹ bá fi mọ bó láti ràn lọ́wọ́ ni. Èwo làbúdóde kí ọ sọ ìṣòro ayé rẹ̀ fún ọ kó tó rí pé ọ̀ràn lọ́wọ́? Ìwọ tó fẹ́ ràn lọ́wọ́, kí ló dé tí ìwọ sọ wípé, "Ok, lágbájá, ah, ok, nǹkan báyìí ni mo ní ìgbà bóyá yóò wúlò fún ọ"? Ọ àwọn àṣẹ lórí pé kọ́sẹ̀ mọ́ wá, kọ́sẹ̀ mọ́ sọ wípé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí mo fẹ́ ṣe kó tó pé ọ̀ràn lọ́wọ́. Irọ́ ni o. Tó o bá sọ fún wípé nǹkan báyìí, nǹkan báyìí ni ìran tó ní, mo sọ fún wípé kí ni ìjọ tó sọ yẹn, òní tí n kò wájú rẹ̀ tí ìran rẹ̀ yóò fi ṣe kí ni, yóò fi wọ mi. Òní tí n kò níwájú rẹ̀ tí ìran rẹ̀ yóò ṣe kí ni, yóò fi bàjẹ́. So tí máa sọ fún pé sọ ìṣòro rẹ, kí ni tẹ, kí ni sọ, kí ni ẹ ẹ sọ, ẹ ọmọ sọ tí ń bẹ nínú rẹ, kò jẹ́ ká mọ tí a ṣe. Bàbá làárọ̀ ni bí wọ́n sì kí wọ́n fi lè mọ bó ni wọ́n gbà wọlé láti mọ fi ọ́ ṣẹlẹ́yà, láti fi ọ́ ṣẹ̀sín, láti pọ́n ọ lójú, láti já wálẹ̀ àti láti ba ìran rẹ jẹ́. Òun ni gbogbo ètò tí wọ́n wá. So ìdí tó fi jẹ́ pé ó ṣe pàtàkì láti jẹ́ ẹni tí ó ń kíyèsí àwọn ọ̀rọ̀ tí ń jáde lẹ́nu rẹ̀ àti láti má jẹ́ ẹni tí ń sọ̀rọ̀ rẹ̀ wàsàwàsà fún àwọn ènìyàn. A rí i pé ìgbésẹ̀ yìí ni Marita ó gbé láti ké sí Maria wípé wá, ọ̀rọ̀ bá ọ̀rọ̀ ń bẹ. Bó ṣe ké sí, ó sì sọ ní sí létí, Jésù ti dé o, ó ń pè ọ́. Ẹ gbọ́ bó ṣe sọ fún un lọ́gán, kò sọ, òun náà sọ kankan fún ẹnì kankan wípé à mọ̀ ń bọ̀ o. Bó ṣe sọ fún un, ọkàn jáde fó, ó gbéra, ó ṣe kí ni, ó lọ pàdé Jésù Kristi, ó lọ pàdé Jésù Kristi. Kò sọ kankan fáwọn ènìyàn ní tí Màrítà sọ fún un, kò wí kankan fáwọn ènìyàn. Bó ṣe gbọ́, ó gbéra, ó sì lọ pàdé Jésù Kristi. Ẹlòmíì tí wọ́n bá sọ fún wípé ah, nǹkan báyìí lé ọmọ Ọlọ́run fẹ́ ṣe nínú ayé rẹ̀, wọn ò ní tí ì sọ tán tí ó ti máa kéde rẹ̀ káàkiri pé nǹkan tí wọ́n ní Ọlọ́run fẹ́ ṣe ni. Mo gbọ́ wípé tó bá dọ̀la màá lówó lọ́wọ́, mo gbọ́ wípé tó bá dọ̀la màá kọ́lé, mo gbọ́ wípé tó bá dọ̀la, ah ah, kí ló dé? Wọ́n àtàrí àmọ́ sọ pé ìran tí wọ́n sọ nípa àwọn irọ́ ni. No, kì í ṣe irọ́. Ìwọ ló fẹ́nu ara rẹ ṣe kí ni o, kò fi kó ba ayé rẹ. Ìwọ ló fẹ́nu ara rẹ bà ayé ara rẹ jẹ́. Nígbà tí wọ́n sọ fún ọ sí, wọ́n ní kó kéde rẹ̀ ni? Wọ́n ní kó kéde rẹ̀. Wọ́n sọ kan fún ọ, nítorí yẹ kó ṣe ni pé kó kún fàdúrà, kó lọ síwájú Ọlọ́run, kó lọ síwájú Jésù Kristi, kó gbàdúrà bó ní ìran rẹ̀ yẹn ó sì ṣe kí ni, yóò sì wá sí ìmúṣẹ. Àsọtẹ́lẹ̀ rere tá a sọ nípa rẹ̀, bó ní sì wá sí ìmúṣẹ. Bẹ́ẹ̀ náà tí wọ́n bá sọ àsọtẹ́lẹ̀ bí nípa rẹ̀, wọ́n lọ síwájú Ọlọ́run, wólẹ̀ níwájú Jésù, pépè kó bà ìran àsọtẹ́lẹ̀ àti ìran búburú yẹn kó bàjẹ́. Ó sì rí wípé tó bá jẹ́ pé n tó sọ̀rọ̀ yẹn táyé pé ẹni bí ni òwe ẹ̀pọ̀ gangan ló ṣètò ìran yẹn, ìran yóò padà sí orí rẹ̀, kò sí àní-àní tàbí ṣùgbọ́n, nítorí pé Ọlọ́run kò ní ìran àti ète bí fún ẹnì kankan. Ó ní èrò àlàáfíà ni mo ní sí yín, kì í ṣe fún ibi. Nítorí àkókò wa, tó bá di ọ̀la, a máa tẹ̀síwájú nínú rẹ̀. So ẹsẹ̀ 28 àti 29 òun ni a wà. So a tẹ̀síwájú nínú 28, 29 náà kan náà àti 30 tó sọ wípé Jésù kò Kò sáà tí ì wọ inú ìlú, ṣùgbọ́n ó wà níbì kan náà tí Màrítà fi pàdé rẹ̀. So ibi tá ti gbé mu nìyẹn, àti inú 28, 29 bọ́ sínú 30 nígbà tí ó bá dọ̀la. Amen. Amen. Ẹ jẹ́ ká lọ láti lọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore ọ̀fẹ́ àtàánú tí mo tún rí gbà láti lè gbóhùn rẹ àti láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè mọ̀ wípé ó ṣe pàtàkì láti mọ kóra mi ní ìjánu. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Olúwa, ó ṣé o. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, èyí fún ẹ̀kọ́ rẹ iyebíye tí wọ́n tún ti fi kọ́ mi ní òwúrọ̀ yìí, fún ohùn rẹ èyí tí wọ́n tún mú mi gbọ́ ní òwúrọ̀ yìí, fún àní ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n tún fi bá mi sọ̀rọ̀ ní òwúrọ̀ yìí, láti lè mọ bó ló ṣe ṣe pàtàkì tó, àní láti mọ kó ahọ́n mi ní ìjánu, láti mọ kó ara mi ní ìjánu ní gbogbo ọ̀nà nígbà gbogbo. Olúwa, ó mà ṣe o. Ológo jùlọ, ó mà ṣe. Olóore ọ̀fẹ́, ó mà ṣe. Ìjìnlẹ̀ fẹ́, ó mà ṣe. Èmi ní àdé ìmọ̀ṣẹ́ bẹ̀rẹ̀. Bàbá, gba ọpẹ́. Olúwa gba ẹ̀yìn. Olúwa gba ọpẹ́. Olúwa gba ẹ̀yìn. Olúwa gba ọpẹ́. Olúwa gba ẹ̀yìn. Ògo ni fún orúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, ó ṣé o fún ojúmọ́ rere ayọ̀ èyí tó tún jẹ́ kó tún mọ́ mi lónìí, fún agbára àti okun tó tún fún mi láti lè jí, láti lè wà níwájú rẹ ní ayọ̀ àti ní àlàáfíà, láti lè yìn ọ́ àti láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, ọmọ, Ẹ̀mí Mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ilẹ̀ ọjọ́ òní yìí tí o tún jẹ́ kí ó tún mọ́ mi jí, kó tún jí, kó tún mọ́ mi ní ayọ̀ àti àlàáfíà. Èyí jẹ́ pé o mú mi tó sì tún mú mi jí ní ayọ̀ àti àlàáfíà. O tún kà mí ẹ̀kọ́ kan náà wà láàyè tí ó tún lè wà níwájú rẹ láti lè gbọ́ ọ̀rọ̀ rẹ, láti lè gbọ́ ohùn rẹ, àti láti lè mọ ìfẹ́ rẹ, àti láti lè yìn ọ́, àti láti lè gbé orúkọ rẹ ga. Ògo ni fún orúkọ rẹ, Bàbá. Ògo ni fún orúkọ rẹ, Ọmọ. Ayérayé Bàbá, mo sọ wípé o ṣé o. Ológo jùlọ, àì mo sọ wípé o ṣé. Olóore ọ̀fẹ́, mo sọ wípé o ṣé. Ìjìnlẹ̀ ìfẹ́, Bàbá, gba ọpẹ́. Olúwa gba ẹ̀yìn. Olúwa gba ọpẹ́. Olúwa gba ẹ̀yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tún dúpẹ́ lẹ́ẹ̀kan sí i, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ, nítorí pé lẹ́yìn ìyìn ọjọ́ 2 tó parí oṣù àtọjọ́ 3 tó parí oṣù, ohun tó kù mí kù láti sísìn lọ ni wípé kí ni èèmọ̀ ti inú ògo bọ́nú ògo àti inú ìṣerere bọ́ sínú ìṣerere, ẹ̀rí ayọ̀ mi ó sì mọ́ pọ̀, nítorí pé ìwọ ti gbọ́ tèmi, o sì ti dá mi láre, o sì tún gbọ́ tèmi, o sì tún mọ́ gbọ́ tèmi títí ayé àìnípẹ̀kun. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayérayé Bàbá, mo sọ wípé o ṣé. Ọlọ́run ológo jùlọ, mo sọ wípé o ṣé. Olóore ọ̀fẹ́, mo sọ wípé o ṣé. Nítorí pé lẹ́yìn ìyìn ọjọ́ 2 tó parí oṣù, àní títí ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù, ohun tó kù mí kù ní ẹ̀rí rere ayọ̀. Nítorí pé ìwọ ti gbọ́ àdúrà mi, ìwọ sì tún gbọ́ tèmi, ìwọ sì tún mọ gbọ́ tèmi, àní ìwọ sì tún gbọ́ tèmi jèsè. Olúwa, ògo ni fún orúkọ rẹ. Ọlọ́run ayé, ògo ni fún orúkọ rẹ. Mímọ́ mímọ́ jùlọ, ògo ni fún orúkọ rẹ. Nítorí pé gbogbo tó fi jẹ́ Ọlọ́run rẹ̀, àní gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run rẹ̀, gbogbo ọ̀nà tó bá fi jẹ́ Ọlọ́run rẹ̀, kò sí àní-àní tàbí ṣùgbọ́n fún mi mọ́. Àní ẹ̀rí rere ló kù mí kù àní láti mọ jẹ́, àṣírí àì ló kù mí kù àní láti mọ ṣe báyìí. Ìran rere gbogbo ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe nípa agbára àti àṣẹ. Èyí tó pé ìwọ ni Ọlọ́run tẹ́nìkan ò lè dí lọ́wọ́, bẹ́ẹ̀ ni kì yóò sì sẹ́nikẹ́ni tí yóò lè ṣe ìdíwọ́ àbí ìdènà wípé kí ìrẹ̀mí kan wá sí mi ṣe. Ògo ni fún orúkọ rẹ, Bàbá. Ògo ni fún orúkọ rẹ, Ọmọ. Ògo ni fún orúkọ rẹ, Ẹ̀mí Mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ, Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi fi dá mi láre. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àánú, Ọlọ́run oore ọ̀fẹ́, nínú àánú àti oore ọ̀fẹ́ rẹ tó ga jùlọ, Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Àní mo béèrè fún ìdáríjì, Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Mo béèrè fún ẹ̀, Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ̀jẹ̀ Jésù Kristi á fi pa gbogbo tí ń ṣe àkọsílẹ̀ ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi á fi pa gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa, ẹ̀jẹ̀ Jésù Kristi á fi wẹ̀ mí mọ́. Ó yá sọ mí di mímọ́. Ó yá fi wẹ̀ mí mọ́. Ó yá sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi á fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù Kristi á fi dá mi láre. Nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ tó ga jùlọ, Bàbá, ẹ̀jẹ̀ Jésù Kristi á fi dá mi láre. Olúwa, dá mi láre nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Ó yá fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre nípa oore ọ̀fẹ́ àti àánú rẹ èyí tó ga tí ó lẹ́gbẹ́ tó lóde. Ó yá fi ẹ̀jẹ̀ Jésù Kristi dá mi láre. Àìdá mi láre nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wo fi ìtara béèrè fún agbára àti iná Ẹ̀mí Mímọ́ ní àkókò ọ̀wọ̀ yìí. Sórí lẹ́yìn ìyìn, Ọjọ́ 2 àti ọjọ́ 3, ọjọ́ 2 tó parí oṣù àti ọjọ́ 3 tó bẹ̀rẹ̀ oṣù yìí, tọ́lọ́run ti fi jẹ́ kó di mọ̀ pé wọ́n ti ṣẹ́gun fún ọ, gbà wípé Sátánì àti ìjọba òkùnkùn wọ́n tún lọ tún ara mú wípé tẹbí àwọn ogun Ọlọ́run ti ṣẹ́gun fún ọ nínú oṣù kẹta ni, àwọn tún di ogun mìíràn dìde. So ìwọ lọ láti kún fún agbára láti jẹ́ wípé gbogbo ìgbà tí wọ́n bá ti ń gbógun dìde, kí ọmọ ṣe kí ni o, kọ́mọ já wọn wálé, kọ́mọ lù wọ́n pa, kọ́mọ kàn wọ́n pa, kọ́mọ tẹ̀ wọ́n pa. So agbára tí mo tẹ̀ wọ́n pa yẹn, agbára tí mo kàn wọ́n pa yẹn, o gbọ́dọ̀ gbà. O sì lè rí gbà níbi kankan, o sì lè rí níbi kankan bí kò sí lọ́dọ̀ ta ni o, Ọlọ́run. So káwọ́ méjèèjì sókè. Ọlọ́run, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó jẹ́ wípé gbogbo ogun tó bá tún dìde tí ń ṣe ogun ayọnilẹ́nu anílára, ogun ọ̀tá, ogun ègún àti májẹ̀mú rẹ̀ tó bá tún dìde lẹ́yìn tí wọ́n ti ṣẹ́gun fún mi nínú ìrìnàjò oṣù kẹta yìí, bàbá, àní fi lè mọ kàn wọ́n pa, ní fi lè mọ tẹ̀ wọ́n pa, ní fi lè mọ lọ́wọ́ lórí. Olúwa gbé wọ̀ mí lódìdí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ èmi àti agbára rẹ. Olúwa gbé wọ̀ mí lódìdí. Olúwa kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ lódìdí, èyí tí ó yẹ pé gbogbo tí ń jẹ́ ègún, gbogbo tí ń jẹ́ ogun, àti gbogbo tí ń jẹ́ májẹ̀mú ìran, àti gbogbo tí ń jẹ́ ogun ọ̀tá, àwọn abínú lára, èyí ó kò tó bá tún sọ pé òun tó fẹ́ dìde lẹ́yìn èyí tí wọ́n ti ṣẹ́gun fún mi nínú ti àjò oṣù kẹta, tí wọ́n ti bá mi rì wọ́n rì, tí wọ́n ti bá mi pa wọ́n run, Olúwa, àní kí mo lè mọ̀ tẹ̀ wọ́n pa. Olúwa kún mi fún agbára, agbára tí mo tẹ̀ wọ́n pa, agbára tí mo kọlù wọ́n, agbára tí mo lọ̀ wọ́n lórí. Olúwa gbé wọ̀ mí lódìdí. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára rẹ. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí lódìdí. Àìláti mọ kọlù, àìláti mọ lọ̀wọ́ lúlú, àìláti mọ tẹ̀ wọ́n pa, gbogbo tí ń jẹ́ ègún àti májẹ̀mú ìran, àìgbogbo tí ń jẹ́ ọ̀tá àti àwọn níbi àti ṣòkùn wa agbára èṣù gbogbo, àìtí wọ́n tún dìde lẹ́yìn tí wọ́n ti ṣiṣẹ́ fún mi lẹ́yìn nínú oṣù kẹta, bàbá, kún fún ẹ̀mí àtàgbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tún àdúrà yẹn gbà. Gbọ́ mi, àwọn ọ̀tá wọn kì í sinmi. So tí ọba ti rí ìṣẹ́gun lórí wọn ní ìsìn, wọn ó tún padà lọ túnra mú wá ni. So ìdí tó yẹ pé ìwọ gẹ́gẹ́ fúnra rẹ, o gbọ́dọ̀ mọ tún ara rẹ kì ní ojoojúmọ́ nínú Ọlọ́run. O gbọ́dọ̀ mọ tún béèrè fún àkọ́tún agbára nígbà gbogbo nínú Ọlọ́run. Ìdí tó jẹ́ wípé kí ni, ó tún káwọ́ méjèèjì sókè nígbà kejì, ó porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi di àpáta nínú rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Ìjẹ́ pé ẹnikẹ́ni tó bá kọlù mí, á fọ́ tútù, èyíkéyìí tí wọ́n bá kọlù, á sì kí ni o, á lọ lùlù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ó sọ wípé ìwọ ni àpáta ayérayé. Ìjẹ́ pé ẹnikẹ́ni tó bá kọlù á fọ́ tútù, ẹnikẹ́ni tí wọ́n bá sì lọ kọlù á lọ lùlù. Èyí tí mo ṣe ké o yá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lódìdí, èyí tí mo fi di àpáta nínú rẹ̀, èyí tí mo fi di alágbára nínú rẹ̀, tó bẹ́ẹ̀ gẹ́gẹ́ wípé gbogbo ẹnikẹ́ni tó bá kọlù mí, àní á fọ́ tútù, èyíkéyìí tí wọ́n bá sì kọlù á di ìlọ̀lọ́lọ́. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà, òun ni mo béèrè fún. Olúwa gbé wọ̀ mí lódìdí. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mo fi lè jẹ́ àní àpáta nínú rẹ̀, èyí jẹ́ pé ẹnikẹ́ni tó bá kọlù mí á fọ́ tútù, èyíkéyìí tí wọ́n bá sì kọlù á lòlùlò. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà kẹta, káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tó jẹ́ wípé màá fi mọ̀ borí gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní alágbára nínú ayé yìí, nítorí pé ìwọ ni Ọlọ́run ayérayé. Bàbá, mo fẹ́ mọ borí gbogbo àwọn tí wọ́n ń pera wọn ní alágbára nínú ayé yìí, nítorí pé ìwọ ni Ọlọ́run alágbára ayérayé. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ láti mọ borí gbogbo àwọn tí wọ́n pera wọn ní alágbára nínú ayé, láti mọ tẹrí wọn ba, àì láti mọ gùn wọn lórí mọ́lẹ̀, láti mọ jẹ gàba lé wọn. Olúwa gbé wọ̀ mí lódìdí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún. Ó yá gbé wọ̀ mí lódìdí. Àní láti mọ tẹrí gbogbo àwọn tí wọ́n pera wọn ní alágbára nínú ayé ìbá, àní láti mọ kàn wọ́n pa, àní láti mọ gbàgbára lọ́wọ́ wọn, láti mọ jẹ gàba lé wọn lórí. Ó yá kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tó pé ìwọ ni Ọlọ́run alágbára, ìwọ ni Ọlọ́run ayérayé. Mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ látòkè wá. Olúwa gbé wọ̀ mí lódìdí. Mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára látòkè wá. Olúwa gbé wọ̀ Mí lójijì, èyí tí mo fi mọ tẹ̀lé gbogbo àwọn tí wọ́n pera wọn ní alágbára nínú ayé yìí bá, èyí tí mo fi mọ kàn wọ́n pa, àyè tí mo fi mọ lọ́wọ́ lórí. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. À ń lọ nígbà ìkẹrin. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí a kì í yọ lẹ́nu, tí a kì í ní lára, tí a kì í dí lọ́wọ́, tí a kì í dènà dè. Wo, o gbọ́dọ̀ gba agbára tí a kì í yọ lẹ́nu, tí a kì í robi sí, tí a kì í dìtẹ̀, tí a kì í ní lára. Tó bá ti gba agbára, ó rí i pé kì í ṣe gbogbo ìgbà náà ló fi máa sọ̀rọ̀ nígbà táwọn èèyàn bá ń yọ lẹ́nu. Táwọn èèyàn bá ti ń yọ lẹ́nu, ó rí i pé àwọn gan tìkára wọn fúnra ara wọn náà ni wọ́n tún mọ bó ni wọ́n ṣe tó wá ọwọ́ ọmọ wọn bá sọ. Àwọn tìkára ni wọ́n mọ bó ni wọ́n ṣe mójútó ọ̀rọ̀ ayé ara wọn tí wọ́n fi lọ jókòó ara wọn jẹ́. Nítorí pé ìtí wọ́n mọ̀ bá pàdé, ìtí ó ju ẹ̀mí wọn gangan lọ ni. Tí wọ́n bá sì padà, tí wọ́n sì jẹ́ alágídí náà, òpin ojú pé kí wọ́n lọ mọ́ sunú bojì ni. Kó jẹ́ dásèsì dágbére fún wípé ó di ẹsẹ̀ Jésù Kristi lọ́hùn ká tó lọ mọ́ pàdé. Káwọ́ méjèèjì sókè, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tẹ́nikẹ́ni ò fi lè yọ mí lẹ́nu mọ́, ní lára mọ́, àbí dèmí lọ́nà mọ́, àbí gbógun tì mí mọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run alágbára gíga, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún. Ooo, èyí tí fi di àní ẹni tí a kì í yọ lẹ́nu, ẹni tí a kì í ní lára, ẹni tí a kì í gbógun tì, ẹni tí a kì í dènà dè, ẹni tí a kì í dí lọ́wọ́ àti láti ṣọ àṣírí ayọ̀ rere. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí ó fi di alágbára nínú rẹ̀, èyí tí a yẹ pé a kì í robi sí, àní a kì í dí lọ́wọ́, a kì í ní lára, a kì í yọ lẹ́nu, àbí a kì í gbógun tì, àní a kì í fi bú, a kì í fi re. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo bèrè, mo bá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bá gbé wọ̀ mí lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Béèrè fún ẹ̀mí àti agbára Ọlọ́run nígbà karùn-ún. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí fi lè máa kó ahọ́n mi ní ìjánu, èyí tí fi ní sọ̀rọ̀ bọ̀wọ́ sáwọn ẹni, sọ́wọ́ àwọn ẹni bí àwọn ẹni ìkà, èyí tí fi lè máa kó ahọ́n mi ní ìjánu, èyí tí fi ní sọ̀rọ̀ bọ̀wọ́ sọ́wọ́ àwọn ẹni bí àwọn ènìyàn búburú. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Alágbára gíga bàbá, mo béèrè fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ látòkè wọ́n yá gbé wọ̀ mí lójijì. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá kún mi fún agbára, ó yá kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, èyí tí èmi ò fi lè mọ kó ahọ́n mi ní ìjánu, èyí tí èmi ò fi ní sọ̀rọ̀ bọ̀wọ̀ àrísẹ́wọ̀ àwọn ẹni bí, èyí tí èmi ò fi ní sọ̀rọ̀ bọ̀wọ̀ sọ́wọ́ àwọn ìka ènìyàn. Ọlọ́run ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára lọ́tẹ̀kẹ̀ wá ni mo béèrè fún, ní agbé wọ̀ mí lójijì. Àyè láti mọ kó ahọ́n mi ní ìjánu, àyè láti mọ kíyèsí àwọn ọ̀rọ̀ mi, àyè láti mọ tó jẹ́ kí n ti mọ sọ̀rọ̀ àbí tó jẹ́ kí n ti sọ̀rọ̀. Olúwa Ọlọ́run ayérayé, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, àyè láti lè mọ àwọn àgbékalẹ̀ ọ̀rọ̀, àìní gbogbo yòówù kó tí wọ́n wà pẹ̀lú ẹnikẹ́ni tó wà lójú mi. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wo, ẹ jẹ́ ká wo, ẹ jẹ́ ká tún tó àdúrà ìgbà a lọ nígbà kẹfà. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èmi ó ti tí mo fi lè mọ bó ọgbọ́n, tí mo fi lè ní òye àti ọgbọ́n bó nìyàn ṣe ń gbé ilé ayé láàrin ènìyàn. Ẹ wo Mọ̀rítà, ẹ wo Màríà náà. Mọ̀rítà ó ti mọ̀ wípé tóun bá sọ lójú gbogbo ènìyàn wípé Jésù ti dé, ó ń pè ọ́, àwọn èèyàn kò sí Màríà nínú, wọn ò ní jẹ́ kó jáde láti lọ pàdé Jésù. Ó wá rọra ké sí i pé wá, ó wá sọ̀rọ̀ sí létí, Jésù ti dé o, ó ń pè ọ́. Màríà náà, òun náà wí kankan fẹ́ni kankan, kò sọ pé tóun gbọ́ ni, kò pariwo, kò pariwo yé yọ nígbà no, bó ṣe gbọ́ báyìí, àfi fíà lọ bẹ́ síta kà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 , ó lọ pàdé Jésù Kristi. Ọgbọ́n, agbára àti ọgbọ́n, ìmọ̀ àti òye láti mọ bó nìyẹn ṣe ń gbé. Tóun náà bá fẹ́ ṣe kíní ni, tó bá fẹ́ ṣe bí àwọn Yorùbá wo nígbà wo sọ́sẹ̀ ẹ̀jẹ̀ nìyẹn kìíní kankan bá sàsùn níbo lọ́wọ́ àyọ̀ sọ pé ta ni òun náà àìtẹ́bí Jésù ni. Mo bá sọ pé ọ wo mọ́ dànù jáde, jókòó rẹ, mọ́ lọ́bi kankan yọ wà bọ́ omi báyìí.
Òun náà bá jókòó, kò bá ní lọ mọ́. Ṣùgbọ́n nígbà tí ọgbọ́n àti agbára Ọlọ́run èyí tí èèyàn fi mọ bónìyàn ṣe ń gbélé ayé wà nínú ayé rẹ̀, Mọ̀rítà sọ sí létí, kò láìsọ jẹ́ láti kẹ́ni kọ́kọ́ gbọ́, òun náà jẹ́ kẹ́ni kọ́kọ́ gbọ́, kò mọ, kò jẹ́ kẹ́ni kọ́kọ́ mọ tóun gbọ́. Ọkàn sí kíni, ó bẹ́ síta, ó sáré ó lọ pàdé Jésù Kristi. So ẹnì kọ̀ọ̀kan wá nídìí ọgbọ́n, ìmọ̀ àti òye. Ẹ pé mo rò pé mo ti sọ̀rọ̀ yẹn rí. Àwọn kan bẹ, afirọ́gba òótọ́ ni wọ́n. Orí wọ́n ti mọ kankan nípa rẹ̀ o, ṣùgbọ́n wọ́n á fẹ́ wádìí jinlẹ̀ pé ṣé lóòótọ́ ni, kí wọ́n lè mọ bó ni wọ́n ti fẹ́ fi ọ́ sí yẹ̀yẹ́, àbí bó ni wọ́n ti fẹ́ ṣe ọ́ níbi, àbí tí wọ́n gbà wọlé sọ lára láti dán lóró. Wọ́n á tún máa mú àwọn ọ̀rọ̀ kan, wọ́n máa tì sí ọ wípé kó lè sọ tinú rẹ jáde. Ṣùgbọ́n tí ọba jẹ́ ọba ti kún fún ọgbọ́n àti ìmọ̀ àti òye Ọlọ́run àtàgbà, tí a bá ti ń tì sí ọ, ó tún máa dá padà fún wọn. Yẹn ni pé inú tàkúté wọn gangan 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 ni wọ́n máa kó sí padà. Àwọn ni wọ́n de tàkúté sílẹ̀, àwọn náà ni wọ́n tún máa ṣe kí ni o, wọ́n tún máa kó sínú rẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ni ó wá sí ìmúṣẹ, nítorí pé ó ní ẹni tó dẹ àwọn sílẹ̀, àwọn tìkára ni wọ́n ṣe kí ni o, wọ́n kó sínú rẹ̀. Ẹni tó gbẹ́ kòtò, òun tìkára ni ó ṣe kí ni o, ni ó jìn sínú kòtò. Kò jù báyẹn lọ. So káwọ́ méjèèjì sókè, a lọ nígbà kẹfà tèmi náà ni. Káwọ́ méjèèjì sókè. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ò fi lè mọ bó ní ṣe mọ gbé ìgbé ayé láàárín àwọn ènìyàn níbikíbi tí ó kó tí mo bá wà, bó ní ṣe mọ gbé ìgbésẹ̀, bó ló ṣe kí n mọ gbé ìgbésẹ̀, bó ló ṣe kí n mọ hùwà, bó ló ṣe kí n mọ sọ̀rọ̀, irú àwọn ọ̀rọ̀ wo ni mo gbọ́dọ̀ mọ sọ. Agbára ọgbọ́n, agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ, èyí tí fi lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti láti lè mọ ìyàtọ̀ àwọn nǹkan wọ̀nyí, Olúwa gbé wọ̀ mí lójijì. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí èmi ò fi lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye rẹ, ìmísí rẹ, láti lè mọ bó ló ṣe kí n mọ gbé ìgbé ayé mi nígbà tí mo bá wà láàárín àwọn ènìyàn, èèyàn yòówù kó wù kó ló jẹ́, láti lè mọ irú àwọn ọ̀rọ̀ mo gbọ́dọ̀ mọ sọ, láti lè mọ àwọn àgbékalẹ̀ ọ̀rọ̀ àti àwọn ìgbésẹ̀ yẹ kí n mọ gbé àti ohun tó yẹ kí n mọ ṣe. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, Bàbá gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí. Látòkè Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ o, látòkè Olúwa kún mi fún agbára, látòkè Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, èyí tí mo fi lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ, láti lè mọ bó ni mo sì gbọ́dọ̀ mọ gbé nígbà tí mo bá wà láàárín àwọn ènìyàn, bó ni mo sì gbọ́dọ̀ mọ hùwà, ìró ọ̀rọ̀ gbọ́dọ̀ mọ sọ pẹ̀lú àwọn ènìyàn tí wọ́n wà ní àyíká àti níbi gbogbo tí mo bá wà. Olúwa kún mi fún ẹ̀mí àti agbára rẹ, Olúwa mí sí mi ní òjijì. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ìmọ̀ràn mi sí ọ sórí àdúrà yìí, tún lọ tún gbà dáadáa, nítorí pé ó ṣe pàtàkì láti ní òye bó ènìyàn ṣe ń gbé láàárín àwọn ènìyàn. Irú ọ̀rọ̀ ló yẹ kí èèyàn mọ sọ nígbà tí wọ́n bá wà láàárín àwọn ènìyàn, kí èèyàn má bàa sọ̀rọ̀ bọ̀wọ́, àbí kí èèyàn má bàa ṣìwà wù, kí èèyàn má bàa ṣẹ̀ṣẹ̀ gbé. Amen. À ń lọ nígbà keje. Olúwa, ní gbogbo ọ̀nà, àní mo fẹ́ kórè nínú oṣù kẹta, nínú oṣù kẹrin. Ní gbogbo ọ̀nà, mo fẹ́ kórè nínú oṣù kẹrin. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi àti ìpín mi, mo fẹ́ gbà padà ní gbogbo oṣù kẹrin. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ gbé wọ̀ mí láti lè kórè ní gbogbo ọ̀nà nínú oṣù kẹrin, láti lè gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpín mi padà ní gbogbo oṣù kẹrin. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, nínú ìrìn àjò oṣù kẹrin yìí, àní mo fẹ́ kórè ayọ̀ ní gbogbo ọ̀nà. Àní mo fẹ́ gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpín mi àti ire mi padà lọ́wọ́ gbogbo ènìyàn ó wù kó lè wà ní gbogbo ọ̀nà. Agbára ní iná ẹ̀mí mímọ́, èmi tí àtọ́gbà tí mo já ṣe ṣe èyí, Olúwa gbé wọ̀ mí lójijì. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní láti lè kórè ayọ̀, àní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí, àní láti lè gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ìpín mi àti ire padà lábẹ́ bó ti wù kó rí. Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún mi fún agbára. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, bí ilẹ̀ ọjọ́ òní ṣe ń mọ́, ọ̀yá, jẹ́ ìmọ́lẹ̀ fún mi níwájú àti lẹ́yìn ní gbogbo ìrìnàjò mi nínú oṣù kẹrin. Ọlọ́run, àṣẹ rẹ ni, agbára rẹ ni lílẹ̀ ọjọ́ òní fi mọ́, lílẹ̀ ọjọ́ òní fi ń yọ. Kì í ṣe nípa agbára ewé àti egbò àbí nípa ọ̀rọ̀ ẹnìkankan, ṣùgbọ́n nípa agbára rẹ àti àṣẹ rẹ nílẹ̀ ọjọ́ òní tí ń ṣọjọ́ kẹrin oṣù kẹrin fi ń yọ. Bàbá, gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run rìn, ọ̀yá, fi jẹ́ ìmọ́lẹ̀ fún mi ní gbogbo ìrìn àjò mi nínú oṣù kẹrin, níwájú àti lẹ́yìn. Tọ́lọ́run bá jẹ́ ìmọ́lẹ̀ fún ọ níwájú àti lẹ́yìn nínú ìrìn àjò rẹ, O ti ṣoríire, kò sógun kan tó lè borí rẹ mọ́. Olúwa, tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, fi jẹ́ ìmọ́lẹ̀ fún mi ní gbogbo ìrìn àjò mi nínú oṣù kẹrin, níwájú àti lẹ́yìn, kí ire gbogbo kó lè mọ orí náà rí mi, kó lè mọ wọlé tọ̀ mí wá. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìwọ Ọlọ́run àṣẹ àti agbára, àní àṣẹ rẹ ni, agbára rẹ ni, nílẹ̀ ọjọ́ ní tí sọjọ́ kẹrin oṣù kẹrin fi yọ. Olúwa, bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́ o, ọ̀yá jẹ́ gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni, gbogbo ọ̀nà tó fi jọ́ Ọlọ́run, ọ̀yá jẹ́ ìmọ́lẹ̀ fún mi ní gbogbo ìrìn àjò mi nínú oṣù kẹrin, àní níwájú àti lẹ́yìn, jẹ́ ìmọ́lẹ̀ fún mi sẹ́ bàbá, kí gbogbo tí ń jẹ́ ire àní kó bẹ̀rẹ̀ sí rí náà rí mi, kí gbogbo tí ń jẹ́ ìbùkún àní kó bẹ̀rẹ̀ sí rí náà rí mi, àní kí gbogbo tí ń jẹ́ ire ayọ̀ àti gbẹ́gẹ́ àti ìbùkún ọ̀yá kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá, àní kí gbogbo tí ń jẹ́ àṣírí ayọ̀ àní kó bẹ̀rẹ̀ sí jẹ́ ìpè mi sẹ́. Ọlọ́run ayérayé bàbá, bí ilẹ̀ ọjọ́ mi ṣe mọ́sẹ̀ pẹ̀lú àṣẹ àti agbára rẹ, ìdókòwò kì í ṣe agbára ewé àti egbò ló ń ṣe èyí. Olúwa, ọ̀yá jẹ́ ìmọ́lẹ̀ fún mi ní gbogbo ìrìn àjò mi nínú oṣù kẹrin, níwájú àti ní ẹ̀yìn. Ọ̀yá kí gbogbo tí ń jẹ́ ire ọ̀yá kó bẹ̀rẹ̀ sí wá, kó bẹ̀rẹ̀ sí rí náà rí mi, àní kó bẹ̀rẹ̀ sí wọlé tọ̀ mí wá, àní kó bẹ̀rẹ̀ sí tọ̀ mí lọ́wọ́. Olúwa, nípa agbára àti àṣẹ rẹ, a gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, ọ̀yá rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ jáde. Gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ pátápátá, gbogbo tí ó dá pátápátá, ọ̀yá kí wọ́n bẹ̀rẹ̀ sí kóore wá fún mi. Ọlọ́run, bí ilẹ̀ ọjọ́ ní ṣe mọ́, nípa àṣẹ àti agbára rẹ, rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ jáde. Gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ, ohun gbogbo tí wọ́n Ọlọ́run àlàyé dá, kí wọ́n bẹ̀rẹ̀ sí kóore wá fún mi, kí wọ́n bẹ̀rẹ̀ sí rí mi ṣe mí lógo, ṣe mí lóore. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run alágbára gíga bàbá, àní bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, nípa agbára àti àṣẹ rẹ ni o, ọ̀yá rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ jáde láti àkókò yìí lọ. Àní gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ pátápátá, ohun gbogbo tí wọ́n Ọlọ́run alààyè dá pátápátá, ọ̀yá kí wọ́n bẹ̀rẹ̀ sí wá mi kàn láti ṣe mí lóore, àní kó bẹ̀rẹ̀ sí rí náà rí mi, kó bẹ̀rẹ̀ sí kàn mọ́ láti mọ ṣe mí lógo, àní láti mọ ṣe mí lọ́ṣọ̀ọ́, láti mọ kóore fún mi, láti mọ dá mi lọ́lá, àní láti mọ gbé mi ga, láti mú gbogbo ọdún ògo mi lọ, láti mú gbogbo rẹ mi láti mú ṣẹ, láti mú ohun rere gbogbo tí ọkàn mi fẹ́ lé mi lọ́wọ́, tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni. Olúwa, rán àṣẹ àti agbára rẹ jáde, ìtọ́ pé àṣẹ àti agbára rẹ àìní ọjọ́ òní fi ń yọ. Bàbá, gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ pátápátá, ọ̀yà kí wọ́n bẹ̀rẹ̀ sí kóore wá fún mi, wọ́n bẹ̀rẹ̀ sí kó ayọ̀ wá fún mi, wọ́n bẹ̀rẹ̀ sí kó ìgbéga àti àṣírí ayọ̀ wá fún mi sẹ́ ní gbogbo ìrìn àjò oṣù kẹrin ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Tó pọ orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, àṣẹ rẹ ní, agbára rẹ ní, nílẹ̀ ọjọ́ ní fi ń mọ́. Nígbà tí a pè ní sẹ́yìn pé ilẹ̀ ọmọ dáadáa tí gbogbo òun ọ̀yọ́, àṣẹ àtagbára Ọlọ́run ni, kì í ṣe àṣẹ àtagbára ènìyàn. Olúwa, àṣẹ àtagbára rẹ ni nílẹ̀ ọjọ́ ní fi mọ́. Èyí tó jẹ́ pé nígbà tó bá yá yọ mọ́ dáadáa tí òun ó tún yọ. Àṣẹ àtagbára náà ni, àṣẹ àtagbára rẹ ni mo béèrè fún bàbá. Ó yá rán jáde tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, gbogbo ọ̀nà tó fi ń jẹ́ Ọlọ́run, ó yá rán àṣẹ àtagbára rẹ jáde láti àkókò ìlọ. Gbogbo tí ń jẹ́ ìran rere mi kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí ní gbogbo ìrìnàjò oṣù kẹrin tá a wà nínú rẹ̀. Gbogbo ìran rere mi kó wá sí ìmúṣẹ. Ohun rere gbogbo tí ọkàn mi gbogbo fún kó bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹlẹ́dàá, ìwọ Ọlọ́run àṣẹ ọ̀rọ̀, àṣẹ àti agbára rẹ, àní ní ọjọ́ òní fi ń yọsẹ̀. Ìjẹ́ pé láìpẹ́ ilẹ̀ ó tún mọ́ pátápátá, àìtẹ́ òòrùn gangan ó tún yọ pàápàá. Àṣẹ àti agbára náà ní èyí. Àṣẹ àti agbára rẹ ni mo béèrè fún o, ìwọ Ọlọ́run ayérayé. Ó yá rán àṣẹ àti agbára rẹ jáde. Ó yá gbogbo tí ń ṣiṣẹ́ ọwọ́ rẹ, àní kó bẹ̀rẹ̀ sí kó ra ìwà fún mi. Àní nínú láti sísìn lọ, àní gbogbo rẹ̀ àjọṣù ìran rere gbogbo kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àní gbogbo ìran rere gbogbo kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Ohun rere gbogbo tí ọkàn mi gbogbo fún, ó yá kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Àní ohun rere ayọ̀ gbogbo, àní tí ọkàn mi gbogbo fún, ó yá kó bẹ̀rẹ̀ sí tẹ̀ mí lọ́wọ́. Ó yá gbogbo ìṣe rere mi, ó yá àní kó bẹ̀rẹ̀ sí sin lọ. Ẹ̀rí rẹ̀ mi kó bẹ̀rẹ̀ sí sin lọ. Olúwa rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ jáde sẹ́ o, gẹ́gẹ́ bí òṣìṣẹ́ ìtẹ́ pé òòrùn sí ọjọ́ ìní fi ń yọ bàbá, ìtẹ́ pé láìpẹ́ lẹ́jọ́ òòrùn ó tún yọ. Ó yá àní kí gbogbo tí ń ṣe, gbogbo tí ń jẹ́ ìran rere mi gbogbo nǹkan kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ láì múni àti wàhálà ìkankan dání. Kí gbogbo tí ń ṣe ìríṣẹ́ rere mi, àní kó bẹ̀rẹ̀ sí sin lọ. Àní kí gbogbo rere gbogbo tí ọkàn mi kó bẹ̀rẹ̀ sí tó mi lọ́wọ́ nípa agbára àti àṣẹ rẹ ní gbogbo rẹ̀ àjọ oṣù kẹrin. Àní kébì kí rógòlù kọjá àní bí ojú ọgbà tí màá tún yẹ mi lọ. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ó yá, gbogbo ẹ̀yin olóore aláàánú olùrànlọ́wọ́ mi, Ọlọ́run àṣẹ ọ̀rọ̀, Àṣà ti kọ́ wípé ìwọ rán àwọn olóore sí mi láti ibi mímọ́ wá àti àtìlẹ́yìn fún mi láti Síónì wá. Gbogbo àwọn olóore àti aláàánú mi àti àwọn olùrànlọ́wọ́ mi, àwọn alátìlẹ́yìn mi láti ibi mímọ́ láti Síónì wá. Ó yá, rán àṣẹ àti agbára ọ̀rọ̀ rẹ sínú ayé wọn. Gbogbo tó ń ṣe ìnira àti ìdíwọ́ àti ìdààmú fún wọn tí wọn fi rí tèmi rò, ó yá, kó dópin pátá. Ayé wọn kó kún fún ayọ̀ àti ìdùnnú. Kí gbogbo tí ń ṣe ṣùgbọ́n ayé wọn, ó yá, kó gba kó rí ìfọwọ́kàn rẹ, wọ́n bẹ̀rẹ̀ sí rántí mi ṣe rere. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ẹlẹ́dàá, gbogbo àwọn olóore, aláàánú, olùrànlọ́wọ́ mi, alátìlẹ́yìn mi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ wípé ìwọ ọ̀rọ̀ lọ́wọ́ sí láti ibi mímọ́ wá, ìwọ sì tì mí lẹ́yìn láti Síónì wá. Olúwa, ibi gbogbo yòówù kó kẹ́nikẹ́ni wọn lè wà, bàbá, yàrá agbára àti àṣọ rẹ jáde sínú ayé wọn. Olúwa, gbogbo tó jẹ́ ìnira àti ìkorò àbí ìdíwọ́ àbí ìdènà àbí wàhálà nínú ayé àbí ṣùgbọ́n nínú ayé wọn, Olúwa, kó gba ìfọwọ́kàn rẹ báyìí. Ayé wọn kó bẹ̀rẹ̀ sí rójútùú, ayé wọn kó bẹ̀rẹ̀ sí nítumọ̀ rere. Kí gbogbo tí ń jẹ́ ìnira àti ìdíwọ́ àti ṣùgbọ́n ayé wọn, Olúwa, àní kó di ẹ̀rí rere báyìí láti àkókò yìí lọ. Olúwa, kó bẹ̀rẹ̀ sí rántí mi sí rere. Rán agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ sínú ayé gbogbo àwọn olóore, aláàánú àti olùrànlọ́wọ́ mi báyìí, àní àwọn alátìlẹyìn mi, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ láti ibi mímọ́ láti Síónì wá. Olúwa, àní kó má ṣe sí ìnira àti ìdààmú àti ìfòòró àti ìpọ́njú láyé wọn mọ́. Kí gbogbo ṣùgbọ́n ayé wọn yà kó fó kó wá sọ̀rọ̀ pátá. Ọ̀yà kí wọ́n bẹ̀rẹ̀ sí rántí mi ṣe láti mọ sí mi lóore. Rán àṣẹ àtagbára ọ̀rọ̀ rẹ sí wọn ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Tó gba eléyìí, sẹ́wọ̀n pé mo sọ fún yín, gbogbo èèyàn kọ́ ni èèyàn mọ́ sọ̀rọ̀ fún. Kì í ṣe èèyàn sọ̀rọ̀ ká èèyàn sọ̀rọ̀ wòjòwòjò. Nítorí kíni? Nítorí àwọn ìka ènìyàn. So àdó àwọn ìka ènìyàn lọ́gbà. Ọlọ́run sọ wípé kíni? Wọ́n mu ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó bí ọtí wáìnì dídùn, wọ́n sì jẹ ẹran ara wọn ní àjẹrun. Ọlọ́run, ọ̀rọ̀ rẹ ni, ìwọ sì gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ tá a fi ń pè ọ́ lọ. Nítorí pé ọ̀rọ̀ rẹ ni wípé àwọn ẹni bí yẹn wọ́n mu ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó bí ọtí wáìnì dídùn, wọ́n sì jẹ ara wọn ní àjẹrun. Àwọn wo ni wọ́n fogun ja ayé mi? Àwọn wo ni wọ́n fogun ja iṣẹ́ mi? Àwọn wo ni wọ́n fogun ja ìran mi? Àwọn wo ni wọ́n pọ́n ayé mi lójú tí wọ́n dá ayé mi dúró sójú kan náà? Olúwa, mú ọ̀rọ̀ rẹ wá sí ìmúṣẹ inú ayé wọn, kí wọ́n bẹ̀rẹ̀ sí mu ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó, kí wọ́n sì bẹ̀rẹ̀ sí jẹ ara wọn ní àjẹrun báyìí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ọ̀rọ̀, àṣẹ ọ̀rọ̀ rẹ àti agbára ọ̀rọ̀ rẹ ni wípé gbogbo àwọn ẹni bí ẹni búburú ni wọ́n mú ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó bí ọtí wáìnì dídùn, wọ́n sì jẹ ara wọn ní àjẹrun pátápátá. Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun o, àní ta ni ẹni náà? Àwọn wo ni tí wọ́n fogun ja ayé mi, tí wọ́n fogun ja iṣẹ́ mi, tí wọ́n fogun ja ìran rere mi, àní tí wọ́n jẹ́ alátakò àbí nira fún ayé mi, fún ọ̀ràn mi, fún iṣẹ́ mi, fún ilé mi, fún ọ̀rọ̀ mi gbogbo, àní fún pàṣẹ nínú ayé mi? Olúwa, láti àkókò lọ, ọ̀yá, ọ̀rọ̀ rẹ mú wá sí ìmúṣẹ nínú ayé wọn. Wọ́n bẹ̀rẹ̀ sí mú ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó bí ọtí wáìnì dídùn báyìí. Ọ̀yá, mú ọ̀rọ̀ wá sí ìmúṣẹ nínú ayé wọn, àìkú bẹ̀rẹ̀ sí jẹra wọn ní àjẹrun. Ìwọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun o, ìwọ gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ tá a fi pè ọ lọ. Ọ̀yá, ọ̀rọ̀ rẹ wípé wọ́n mú ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó bí ọtí wáìnì dídùn, wọ́n jẹra ara wọn ní àjẹrun. Ọ̀yá, lórí gbogbo àwọn tí wọ́n fogun jà ayé mi, tí wọ́n fogun jà iṣẹ́ mi, tí wọ́n fogun jà ìran rere mi, àyè tí wọ́n dí ìran rere mi lọ́wọ́, àbí tí wọ́n dí ìṣe rere mi lọ́wọ́, àyè tí wọ́n dí mi lọ́wọ́ láti ní ẹ̀rí rẹ, láti mọ polongo títóbi rẹ, àyè láti mọ sọ nípa títóbi rẹ. Olúwa, ọ̀yá, jẹ́ kí wọ́n bẹ̀rẹ̀ sí mú ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó báyìí. Mú ọ̀rọ̀ rẹ wá sí ìmúṣẹ ní ayé wọn. Ọ̀yá, kí wọ́n bẹ̀rẹ̀ sí jẹra wọn ní àjẹrun, kí wọ́n bẹ̀rẹ̀ sí mú ẹ̀jẹ̀ ara wọn ní àmúyó bí ọtí wáìnì dídùn, àyè kí wọ́n bẹ̀rẹ̀ sí jẹra wọn ní àjẹrun. Ẹni yòówù kó wù kí wọ́n jẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìmísí rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ, ìwàláàyè rẹ nínú ilé, jẹ́ kó tó mọ farahàn ju bó ṣe farahàn lọ, kó sì mọ fọhùn ju bó ṣe fọhùn lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, ìjọba rẹ, agbára rẹ, àṣẹ rẹ, ìmísí rẹ, iná ẹ̀mí mímọ́ rẹ, ìwàláàyè títóbi rẹ nínú ilé, jẹ́ kó tó mọ farahàn bó ṣe farahàn lọ, jẹ́ kó tó mọ búyọ bó ṣe búyọ lọ, wàá tó mọ yìn arógo bó ṣe yìn arógo lọ, wàá tó mọ gbé ògo rẹ ga bó ṣe gbé ògo rẹ ga nínú ilé lọ, wàá tó mọ rọ́ ọ̀rọ̀ jáde bó ṣe rán jáde lọ. Jẹ́ kí gbogbo ògo yìí kó tó mọ jẹ́ tiẹ̀ bó ṣe jẹ́ tirẹ̀ lọ, wàá mọ ya ohun gbogbo sí mọ́ ju bó ṣe yà sí mọ́, wàá tó mọ bá wa sọ̀rọ̀, wàá tó mọ mú agbóhùn rẹ ju bó ṣe gbòòrò lọ, kí gbogbo ògo yóò sì mọ jẹ́ tiẹ̀ bó ṣe jẹ́ lọ. Ògo ni fún orúkọ rẹ tó pé wọ́n gbàdúrà. Ògo ni fún orúkọ rẹ Bàbá, ògo ni fún orúkọ rẹ Ọmọ, ògo ni fún orúkọ rẹ Ẹ̀mí Mímọ́. Ayérayé Bàbá, gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà, a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. Ẹ jẹ́ ká kọrin wa. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátá o, lọ́lá orúkọ.
Rẹ, ọba àwọn ọba, bàbá mi àtọlọ́run mi tó ga jù lọ, fún mi nírànwọ́ rẹ, atóbi jù ó, kí lérò ká gbogbo ayé pátápátá ó lọ la orúkọ rẹ, Ọlọ́run àwọn ọlọ́run, bá mi àtọlọ́run mi, Olúwa àwọn olúwa, fún mi nírànwọ́ rẹ, bàbá tó mọyì ọmọ, kí lérò ká gbogbo ayé láìkú síbi kan ó lọ́la orúkọ rẹ. Ayérayé bàbá, adá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn. Adá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn fún ìjẹ́rìí agbára títóbi rẹ láàrin wa, fún gbígbọ́ tí wọ́n tún gbọ́ tiwa ní òwúrọ̀ yìí, fún gbogbo ara rẹ tó tún fi ayé wa dá ní òwúrọ̀ yìí, fún ọ̀rọ̀ rẹ ìtúnṣe iyebíye jùlọ tó tún fún wa ní àǹfààní àti ìrọ̀fẹ́ láti lè gbọ́ àti láti lè ní òye nípa ìfẹ́ rẹ àti nípa ìjìnlẹ̀ òye ọ̀rọ̀ rẹ. Bàbá sọ gbogbo ṣe gba ọpẹ́ àti ìyìn, nítorí pé ilẹ̀ náà ó ti bọ́ sí ilẹ̀ rere ọlọ́ràá iye tó ṣe iyebíye inú ayé wa, ó sì bẹ̀rẹ̀ sí ó sì mọ so igba lọ́nà àmọye igba àkókò sọ pé ògo yìí fọba, gba ọpẹ́ àti ìyìn títí la ó mọ ìyìn ọ láàmú gbórúkọ rẹ ga, nítorí pé ní gbogbo ọ̀nà àwọn yóò mọ rí ògo ọlá àti ìwà títóbi rẹ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, àtọwọ́ àgbà àtọwọ́ ìyanu rẹ. Ògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ tí Bàbá, oore ọ̀fẹ́ tí Ọmọ, oore ọ̀fẹ́ tí Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún ayé wa, ó ṣọ̀nà wa ní rere nínú ìrìn àjò wa oṣù kẹrin. Ní gbogbo ọ̀nà abẹ̀sí ní kórè ayọ̀, ní gbogbo ọ̀nà abẹ̀sí lálùyọ, ìran rere wa ọbẹ̀ sì wá sí múṣẹ. Àṣẹ àti agbára ọ̀rọ̀ Ọlọ́run tí ń gbé ní ga, tí ń gbé ní ró, tí ń ṣe nínú ògo, tí ń dáni láre, tí ń sọ̀rọ̀ ẹni dayọ̀, tí ń mú ẹ̀gàn àti òṣì tán nínú ayé ẹni àti àwa táwọn bẹ níbi àti wọ́n ń gbọ́ wa, tí wọ́n wò wá, ọ̀yá ọbẹ̀ sí fọ̀ nínú ayé ẹni kọ̀ọ̀kan wa láti ọbẹ̀ sí fọ̀ nínú ayé ẹni kọ̀ọ̀kan wa. Oore ọ̀fẹ́ tí Bàbá ó fìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹni kọ̀ọ̀kan wa. Ayé ẹnikẹ́ni ò tún mọ ìkorò mọ́, kò tún mọ ìdààmú mọ́. Ẹwà ògo Ọlọ́run alààyè, títóbi Ọlọ́run alààyè, ọwọ́ ọ̀tún agbára Ọlọ́run alààyè, ayé bẹ̀rẹ̀ sí rí láyé wa, ó bẹ̀rẹ̀ sí gbé wa lórí sókè. A kò ní wálé mọ́ láláì. Bẹ́ẹ̀ ni orí kò yí padà nígbà tí gbogbo ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristu Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fún hallelujah.